Àjàngóró dùgbẹ̀dùgbẹ̀.
Àmọ̀ràn lèmi ní o, bóyá ká padà lé ná.
Èyí náà yí mata.
Olúwa mi.
Ọkọ̀ wa lónìí ọkọ̀ kú.
Èèwọ̀ òní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà.
Pẹ̀lú tí kábíyèsí ní fìlú lẹ̀ ó ṣe jẹ́.
Sá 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 sàfàrà wọ́n yà fúlà nígbà. Àti òní báyìí lọ. Sàjẹ́ ni o.
Àjẹ́ ni.
Bàbá rẹ̀ Ògúndélé lọ́nà ọ̀run.
Àjàkóró. Bàbá mi Ògúndélé.
Bàbá rẹ̀ Ògúndélé.
Mo lówó, mo lóògùn, mo láṣọ òbóra.
Bẹ́ẹ̀ni.
Kódà kíní tí ń bẹ́ǹdì mi, ó tó tẹ̀sí.
Tí bá tó ń gbọ̀nsẹ̀ lọ́wọ́, ètò ọmọ jẹ yìí.
Ẹ bí àgbàlagbà lẹ́yìn. Tẹwádé fìlà bí ẹni ọgbọ̀gbé ayé, ẹ sọ fún àwọn ọmọ sunkún mọ́.
Ẹ wo ìmọ̀kùmọ̀ lẹ́yìn kinní wọ̀n wọ̀nyí, wọ́n sì sọ fọlúdà kó fi yín mọ nǹkan mi. Tú ara rẹ kí n má bàa rún àrà kó là láyà o. Irọ́ ló pa sọgbọ́n pa bàtà pa jẹwọ́jẹwọ́ etí ẹ̀. Ajagunbógun lè sọ lórí ogun. Èèyàn tó jagun bọ̀ wálé náà ń pè lórí orí ogun. Alákẹ́lu ni mí bàbá wàrà túká mọ̀ sẹ́tò.